Ẹjọ́ Bàbá Ìjẹ̀ṣà James Ọlánrewájú Omiyinka ṣì ń tẹ̀síwájú bí wọ́n ṣe tún pàdé lónìí ọjọ́ 26 oṣù keje ọdún yìí nílé ẹjọ́ tó ń gbọ́ ẹ̀sùn ìfipábánilòpọ̀, lílo nílò ẹrú àtàwọn ìwà ọ̀daràn míì tó fìkàlẹ̀ sípínlẹ̀ Èkó. Ẹ gbọ́ àlàyé tí agbẹjọ́rò gbajúmọ̀ òṣèré yìí, Amòfin Káyọ̀dé Ọlábìrán, sọ lórí bí ìgbẹ́jọ́ ṣe lọ lónìí.
Àwọn olùpẹ̀jọ́, àwọn wọ́n ti bẹ̀rẹ̀, wọ́n ti open case wọn lẹ́nu. They started their case today and at a point nígbà tó dé stage kan, ṣe mọ̀ pé ọmọ kékeré ilẹ̀ àwọn tó wà involved nínú case yẹn. So bàtà fẹ́ play video clip tán record, so learned senior advocate Ogala and the DPP consensually made application to the court. Wọ́n ṣe application to court pé kí àwọn gbogbo àwọn tó wà ní court kan jáde. Wọ́n fẹ́ fi hàn gbogbo èrò nítorí pé ọmọ kékeré tó jẹ́. Nǹkan tá a ṣe lé ní pé àwọn olùpẹ̀jọ́ wọn ti parí case tiwọn lónìí. Ìyẹn ní ẹlẹ́rìí wọn àkọ́kọ́ tó jẹ́ pé ó ti sọ tiẹ̀. So tó bá di ọ̀la, ilé-ẹjọ́ wa sún ìgbẹ́jọ́ sí ọ̀la fún wa láti wá sọ cross-examine ẹ̀ ní ọ̀la.
Nílé ẹjọ́, ó fẹ́ẹ́ jọ pé ọlọ́gbọọgba làwọn òṣèré ṣe ọ̀rọ̀ ọ̀hún bí àwọn òṣèré tíátà kan ṣe jáde wá láti ṣe àdúrótì fún Bàbá Ìjẹ̀ṣà. Bẹ́ẹ̀ làwọn aláwàdà, ìyẹn àwọn ojúgbà Princess Damilọ́lá Adékọ̀yà náà wá, tí kálukú sì dúró gbágbá tí ẹni tí wọ́n bá wá. Gbẹ̀ngà Adéyínká náà kò ṣàì bá tẹlifíṣàn Aláròyé sọ̀rọ̀.
Nǹkan tá à ń gbàdúrà ni pé kọ́lọ́run já sí bó ṣe bá ṣe ń gbàdúrà kó bọ́ sí. Ṣùgbọ́n bí mo ṣe ń wò, àwọn oníṣẹ́ lawyers wọ́n ń ṣiṣẹ́ wọn, àwọn amòfin wọ́n ń ṣiṣẹ́ wọn. Àdúrà wa ni pé kọ́lọ́run jẹ́ kó já sí bá ṣe fẹ́. Kí ẹlẹ́ṣẹ̀ má lọ láì jẹ̀yà náà ni ó tán.
Ọ̀gbẹ́ni Délé Màtí lára àwọn òṣèré tíátà Yorùbá náà wà, ohun tó sọ rèé.
Ah well, àti lè sọ anything nísìn, ọ̀rọ̀ ti wà ní court. Àwọn agbẹjọ́rò tí ń ṣe tó yẹ kán ṣe tàlẹ́ nígbà kan pé adájọ́ náà mọ ohun tó yẹ kán ṣe, so ibi tó bá yẹ, a nígbàgbọ́ pé wọ́n máa dà sí. Bá ṣe ń fojú wo lọ yìí o, kò sí kọ́nù kọ́họ kankan, kò sí bálùbàlù kankan. Everything is going as normal as it's supposed to be.
Nínú ọ̀rọ̀ àbúrò Bàbá Ìjẹ̀ṣà, Omidan Ẹwàtómi, ló ti fìdí ẹ̀ múlẹ̀ ipò tí ọkùnrin náà wà ní kété tí wọ́n fún un ní bẹ́ẹ̀lì. Bẹ́ẹ̀ ló sọ ìrètí ẹbí wọn nípa ẹjọ́ ọ̀hún tó ń lọ lọ́wọ́.
Ẹ wẹ́ ọ́, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹjọ́ tí òtítọ́ ti ń farahàn díẹ̀díẹ̀ nítorí pé Ọlọ́run ló ní ẹjọ́, adájọ́ òun ló ní ìdájọ́ lórílẹ̀ ayé, torí lẹ́yìn Ọlọ́run, adájọ́ ni adájọ́ tó tún lè tún dájọ́. But well, so far so good. À ń rí pé ìyàtọ̀ ẹni kò sí ẹjọ́ púpọ̀. A gbọ́ ẹjọ́ láti ọ̀dọ̀ Princess tó jẹ́ èèyàn tí ó tó pe ẹjọ́, so a ti gbọ́ ẹjọ́ títí ẹ̀. Àwọn ilé ẹjọ́ dẹ̀ ti rí àwọn evidence tó feel pé àwọn evidence títí ẹ̀, so the case has been adjourned to tomorrow. A ti sún ìgbẹ́jọ́ yẹn sí ọ̀la. Ìgbẹ́jọ́ náà dẹ̀ tún máa tún wà ní ọ̀túnla torí ọjọ́ 3 ni wọ́n fẹ́ fi ṣe. Bóyá adájọ́ wọn máa rò sọ́tún, wọn máa rò sósì, wọ́n á mọ èyí tó jẹ́ òtítọ́, wọ́n á mọ èyí tó jẹ́ irọ́, wọ́n á mọ èyí tó yẹ kó fi kún, wọ́n á mọ èyí tó yẹ kó yọ kúrò ní ọ̀dọ̀ àwọn adájọ́. Ṣùgbọ́n ẹ̀bẹ̀ tẹ́mi fẹ́ bẹ̀ gbogbo ọmọ Nàìjíríà ni pé kó má jẹ́ kí olódodo kó kú sípò ìkà, kí àwọn adájọ́ kí wọ́n wo ẹjọ́ náà ní ọ̀tún ní òsì, kó má fún aláre ní ẹ̀bi, kó má dẹ̀ fún ẹlẹ́bi ní àre, kí wọ́n fi ojú ṣùnùkùn wo. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. The last time lẹ́yìn ìgbà tí wọ́n bail ẹ̀, ó sick, àwọn ẹbí àti ará wọ́n gbìyànjú, wọ́n dìde, wọ́n tọ́jú ẹ̀. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ti ń yàtọ̀, kò ń ṣe ipò tó wà tẹ́lẹ̀. Ọlọ́run ti ń gba àkóso.
Ju gbogbo ẹ̀ lọ, ẹjọ́ yìí ṣì ń tẹ̀síwájú lọ́jọ́ 27 àti 28 oṣù keje, ìyẹn Tuesday àti Wednesday ọ̀sẹ̀ yìí.